Lẹ́yìn ọ̀rẹ̀yìn, King Saheed Òṣùpá ó ti fàwé ìpẹ̀jọ́ Portable yá o. Wọ́n ní àwọn ò bá Portable ṣẹjọ́ mọ́ o, wọ́n ti lọ withdraw charges èyí tí wọ́n fi pe Portable lẹ́jọ́ nílùú Ìlọrin. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lánàá òde yìí mọ̀ ni wọ́n fi ojú Portable ni wọ́n fi balẹ̀ ẹjọ́ nílùú Ìlọrin, tó sì jẹ́ wípé ìgbà tí wọ́n gbé Portable délé ẹjọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn ọ̀hún, wọ́n gba onídùúró Portable. Ṣùgbọ́n láti ìgbà náà ni àwọn agbẹjọ́rò Portable ni wọ́n ti ń sá sókè sá sódò pé kí wọ́n kàn tiẹ̀ rí gbogbo àwọn nǹkan tí wọ́n ní kí Portable ó kó wá gẹ́gẹ́ bí nǹkan tí ó fi dúró. Ṣùgbọ́n láti ìgbà náà, gbogbo ìgbìyànjú wọn láti rí àwọn nǹkan ìdúró ló já sí pàbó. Bẹ́ẹ̀ bá wá gbàgbé, látàná ọ̀hún lóníríṣiríṣi àwọn èèyàn ti ń sọ̀rọ̀. Kódà ẹni tó jẹ́ agbẹjọ́rò Portable ó sọ̀rọ̀ wípé ìgbà táwọn kọ́kọ́ dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ìyẹn police command nílùú Ìlọrin, àwọn rí Saheed Òṣùpá, àwọn sì bẹ̀bẹ̀. Kódà gẹ́gẹ́ bí ohun tí agbẹjọ́rò ti Portable tó sọ lánàá wípé kódà ẹni tó jẹ́ commissioner of police ó bẹ̀ King Saheed Òṣùpá, tí King Saheed Òṣùpá sì sọ wípé dandan ńlá àfi kí wọ́n fojú Portable kí wọ́n fi balẹ̀ ẹjọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àtẹ̀jáde ìyẹn tí ọba orin King Saheed Òṣùpá tí wọ́n fi léta báyìí ní yàjóyàjó báyìí, òun láti ríbi tí ọba orin ti sọ̀rọ̀ o wípé officially o, àwọn ti withdraw àwọn legal case tí àwọn gbé jáde o, pé táwọn fi gbé Portable lọ́lé ẹjọ́, táwọn ti withdraw case yẹn. Ṣùgbọ́n wọ́n ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ táwọn ọ̀tọ̀ǹkùlúùlú tí wọ́n ń bẹ ọba orin ni ọba orin ni wọ́n pinnu láti lọ withdraw àwọn case yẹn kúrò nílé ẹjọ́. Kódà ẹni tó jẹ́ alàgbà Ọmọyẹlé Sowore, òun náà fi sójú ayélujára rẹ̀ níbi tó ti sọ pé kódà òun ṣẹ̀ṣẹ̀ ṣe ìpàdé kan tán pẹ̀lú ọba orin King Saheed Òṣùpá ni, táwọn sì jọ sọ̀rọ̀ wípé tí Òṣùpá sì ti ní lọ́kàn wípé àwọn ò ní bá ṣẹjọ́ mọ́, pé àwọn ò lọ withdraw ẹ̀. Nìròyìn náà sì ti gbòde kan sìn tí wọ́n ti fi àtẹ̀jáde ọ̀hún síta. Kódà ara àwọn èèyàn tí wọ́n kọ síbí wípé wọ́n ń bẹ ọba orin, òun láti rí Alhaji tí wọ́n pè ní Alhaji Ahmad Lawan, CEO of Lamad Concept. Bákan náà wọ́n ní Saheed Ìbílẹ̀, CEO of Harmony Holdings Limited. Bákan náà Alhaji Fatai Lajero on behalf of Olúfimọ Royal Parliament, Olúfimọ Fans Club. Wọ́n ní gbogbo wọn ni wọ́n ń bẹ Alhaji Saheed Òṣùpá o wípé kó jọ̀ọ́ kó jèbùrẹ́ lórí ọ̀rọ̀ Portable. Ṣùgbọ́n ó wá ní àwọn nǹkan kan tí wọ́n tò kalẹ̀ bí yìí o wípé Portable náà gbọ́dọ̀ ṣe o, pé tí ò bá ṣe o, àwọn tó lè gbé ìpẹ̀jọ́ míì dìde sí o. Ara àwọn nǹkan tí wọ́n wá kọ́lẹ̀ tí wọ́n sọ wípé Portable kó lọ ṣe ní kíákíá lẹ́yẹ òsọ́kà, ó ní wípé kó lọ retract àwọn ọ̀rọ̀ tó sọ ẹ o sí Saheed Òṣùpá, wípé tí nǹkan kan bá sí ohun o, wípé kí wọ́n lọ bu King Saheed Òṣùpá, pé kí wọ́n lọ bù so pòun ló wà ńbẹ̀ o. Pé nǹkan míì tí wọ́n tún sọ ó ní wípé kí wọ́n jẹ́wọ́ o, kí wọ́n sọ tòótọ́ lórí irọ́ jàǹtìjàǹtì tí wọ́n pamọ́ King Saheed Òṣùpá, tí wọ́n ní lọ́ọ̀yà Portable ìyẹn Chief Barrister Isaac Adébáyọ̀ wípé wọ́n pamọ́ Saheed Òṣùpá o, wípé alàgbà Saheed Òṣùpá sọ pé wọ́n sọ pé àwọn bí àwọn páwọn ò gbọ́, pé àwọn ò kan tí ẹ fìgbà kankan fojú kàn wọ́n o, pé kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ o, wípé irọ́ ni wọ́n pa máwọn o. Bákan náà wọ́n ní kí Portable pé kó lọ sign undertaking pó ń ṣetán láti yẹra pátápátá láti mọ bullying lórí ẹ̀rọ ayélujára àti ìwà abanilórúkọ jẹ́, defamation àti character assassination. Wọ́n ní gbogbo ẹ̀ láti sìn yín lọ pé kó lọ ṣe kí ni, pé kó kọ́ ọ́ lẹ̀ o, pé òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ o. Wọ́n wá ní tí gbogbo àwọn condition táwọn gbé kalẹ̀ yìí o, tí ò bá ti lè ṣe o, ó tún ṣeé ṣe o kí ẹjọ́ ọ̀hún káwọn tó gbé dìde padà o. Wọ́n nítorí ìdí táwọn sì fi ṣe gbogbo ohun táwọn ṣe yìí ni wípé àwọn fẹ́ jẹ́ kí àwọn ọ̀dọ́ tí ń kọrin láwùjọ wa kí wọ́n mọ̀ wípé kò dìgbà tí èèyàn bá tó mọ̀ hùwà jàǹdùkú, mọ̀ búyàn, mọ̀ hùwà rádaràda, mọ̀ hùwà aláìlẹ́kọ̀ọ́ látò mọ̀ pé òun kọrin, wípé àwọn fẹ́ jẹ́ kí òpin kó dé bá àwọn ìwà burúkú, àwọn ìwà tí ì ṣèwọ ọmọlúàbí tí Portable ti ń wù káàkiri, pé àwọn fẹ́ jẹ́ kí ìwà òun kó dópin, pé àwọn ò ní lọ́kàn láti ṣe Portable níbi, ṣùgbọ́n kó lè kọ́wọ́ àwọn ìwà burúkú Ìbúni, ìbanilórúkọ jẹ́, ìsọkúsọ tí máa ń sọ kiri, pé kó lè ti ọwọ́ ẹ̀ bọlẹ̀ ló jẹ́ kí àwọn gbé ìgbésẹ̀ o. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, ọba orin wọ́n ti lọ withdraw case again.